Ká pọ̀wọ́pọ̀ kájọ ṣe. Iṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélé Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ jáwọn governors o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa wọ́n tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors, bó dẹ̀ tún já wọn lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá, mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá gbàbọ̀dé fún wa. Ẹ o bàbá, bá mi run wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n ń pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó.